Nínú ọ̀rọ̀ tó máa tún fi bí mi tí wọ́n tún sọ pé nínú ìjẹ́sìn náà kó takò Islam tẹ̀lé lọ́wọ́ mi ẹni o, òun ni ìgbà tí mo sọ pé nánú ìyẹn náà tó dalẹ̀ rú gan-an, ah ah, wípé nánú means àwa. Mo wá ní gbogbo ibi tí Ọlọ́run ti sọ nánú nínú Al-Qur'an, àwọn ẹ̀mí lọ́lọ́run gbẹnu wọn sọ̀rọ̀ ń bẹ̀. Ṣé mo sọ fọlọ́run kọ́ ló ṣe? Ọlọ́run náà ló ń ṣe gbogbo nǹkan, Ọlọ́run ló dá gbogbo, Ọlọ́run ló dẹ̀ mí. Ẹ wò lákàyè tó fẹ́ mú yàn tó fẹ́ mọ̀ta o. Ọlọ́run ló dẹ̀ mí. Àwa kọ́ lọ, ẹ̀mí kọ́ ló dára ẹ̀. Ẹ̀mí ò lágbára kankan tọ́lọ́run ò bá fún níyọ̀ǹda. Ṣùgbọ́n tí a bá fẹ́ bà nǹkan jẹ́, àní gbé nígbè bá fẹ́ gbọ́ yé o. Ṣùgbọ́n tó bá gbọ́dọ̀ wà lọ́rọ̀ ẹ̀ sí jáde, a máa sọ pé ara bẹ́ẹ̀ ni ó tọ́ bẹ́ẹ̀. Mo wá ní gbogbo ibi tí náà wà nínú Al-Qur'an, àwọn ẹ̀mí lọ́lọ́run gbẹnu wọn sọ̀rọ̀ ńbẹ̀, kì í ṣe Ọlọ́run fúnra rẹ̀ ló sọ̀rọ̀. Ó wá di wàhálà. Wọ́n ní nánú kàlàkì náà kún kọ́, àwa là ń dá yín. Ó túmọ̀ sí pé àwọn ẹ̀mí ló dá wa, kì í ṣe Ọlọ́run. Tẹ́yìn náà bá kàn gbọ́ pé àwọn ẹ̀mí ló dá wa, kì í ṣe pé ah, ó lè bàjẹ́, àwọn ẹ̀mí ló dá, àwọn ẹ̀mí kọ́ ló dé mi o. Mo wá béèrè, mo wá sọ fún àfa àlejò kan, àfa àfisì náà béèrè ọmọ ó ní mi gbọ́dọ̀ ṣàbìsí náà. Wọ́n ní ọ̀gá bọ̀ nánú yìí náà lóòótọ́, tá a bá ní ká wò kí lè rí tẹ́ fi púrúfù ẹ̀. Mo ní àhà, ọgbẹ́rẹ́ ọmọkùnrin nínú àdísì lùkùdùsí tí gbogbo ayé gbà fàdísì ànábì ló sọ, ìfẹ́ tó takò sallallahu alaihi wasallam. Wọ́n lánàbì sọ pé gẹ́gẹ́ bí ìwáyà sọ ẹ́ Bukhari àti Muslim, àwọn máa ń gba ọ̀rọ̀ wá original. Wọ́n lánàbì sọ pé inna ahadakum, dájúdájú ọ̀kọ̀ọ̀kan yín o, yujma'u khalquhu fi batni ummihi arba'ina yawman nutfa. A kó ìṣẹ̀dá yín jọ, wọ́n kó àwọn, wọ́n kó àwọn wo? Ọlọ́run náà ni àbí àgbàpọ̀ Ọlọ́run náà nítorí pé wọ́n kó yẹn tọ́lọ́ sí ọ̀sàṣẹ Ọlọ́run nígbà wà ń tú nìyẹn o. Ìpè yóò jì mọ̀ àwọn wọ́n kó majhul fílù majhul, ìpè wọ́n kó àwọn táwọn mọ̀ wọn dárúkọ wọn síbẹ̀. Ìṣẹ̀dá yín jọ sínú ìyá yín, ẹ wà níbẹ̀ látọ̀ fún 41 days àkọ́kọ́, ẹ dẹ̀jẹ̀ kíkí 41 days ẹ̀kejì, ẹ di bá ṣe ẹran 41 days ẹ̀kẹta. Wọ́n wá la egungun kalẹ̀, ada bá ṣe ẹran, ada abo egungun àfi dá yín. Àdìsẹ́ wa sọ pé fún mọ́ lẹ́yìn ìgbà náà o, yúrùsàlù ilé ìhìlì mọ́làkù, á wà á rán màláìkà wá kí wọ́n wá fẹ́mi sí yàn lára. Ṣé ìdẹ́dà ló lágbára jù ní àbí ẹ̀mí? Ẹjọ́ o, tẹ bá ya èrè kalẹ̀ tí ò bá sí ìmí, ṣé èèyàn ni? Kí ni ìdẹ́dà gangan? Ẹ̀mí gangan ni. Ọlọ́run ní èyí tó tóbi jù nìyẹn o. Ó da káwá pa ìdẹ́dà níbi ìṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tí sọ̀rọ̀ ẹ̀mí o, wípé àwọn kan lọ́lọ́run lò. Ó da ẹja wá padà. Ṣé lẹ́yìn tí ọ̀gá bá parí iṣẹ́ lọmọṣẹ́ máa lọ parí iṣẹ́, àbí lẹ́yìn ìgbà tó mọ̀ṣẹ́ bá parí iṣẹ́ lọ́gàá bá parí iṣẹ́? Àwọn wo ló kó jọ tọ́lọ́run sọ yẹn tí àdìsí yẹn sọ? Àwọn wo ni wọ́n kó ìdẹ́dà wájọ látọ̀ tí wọ́n kó jọ ní bá ṣe ẹran, tí wọ́n sọ dẹ̀jẹ̀ kìkì, tí wọ́n dẹran bẹ́ẹ̀gùn? Àwọn wo ni? Á jẹ́ pé àwọn ẹ̀mí kan lọ́lọ́run lò láti ṣe é. Àwọn tó wá ju àwọn ẹ̀mí yẹn lọ lọ́lọ́run wá fi àṣẹ náà pé ó yá o, àwọn ọmọọṣẹ́ yìí ti parí iṣẹ́, ẹ̀yẹn wá lọ fẹ̀mí sí. N tí mò ń sọ nìyẹn ní ìtàpá yẹn sí. Òun ni nánù tí mo tú wípé gbogbo àwọn ẹ̀mí yẹn lápapọ̀ o, nánù kàlàkì náà kùn àwọn ẹlẹ́mìí mẹ́mìí wá. Nínú ẹ̀kọ́ ẹ̀mí tèmi sì kọ́, mo mọ àwọn wo ni wọ́n ní ojú lọ́lọ́run wí ní ojú fún, tó já sí pé tí ojú bá fọ́, àwọn la máa sọ pé ẹ̀yìn yìí lọ́lọ́run gbé síbi ojú ẹ̀ là á padà, wọ́n á sì là á. Ṣé mo wá parọ́? Àwọn kan ni wọ́n wà nídìí ìfún tó ti jẹrà tá a fi ń ṣe kánsà, wípé ó da o, tó bá wá rí bẹ́ẹ̀ o, ẹ̀mí ẹni ọkàn ìfún ẹni ti jẹrà o, ẹni jubilate ìfún ìpadà, wọ́n á dẹ̀ ṣe torí pé ẹ̀yin lọ́lọ́run mú ṣe fún, ẹ̀yin lọ́lọ́run mú ṣẹ̀dọ̀, ẹ̀dọ̀ yìí ti ń rà, kò sì sí alágbára ayé kan tó lè dánwò mọ́. Ẹ̀yin lọ́lọ́run gbé àṣẹ yìí fún, ẹ dá a padà. Ṣé mọ̀ pẹ́ni tó rìn jù tó gbọ̀ jù, ṣé mo tí ó sọ yóò ní kí n bẹ̀rẹ̀ sí lọ kó ní káńsà kiri àdúgbò? Ṣé ti rárìn jù àgbọ̀ ni o. Ṣé mo pera mi lọ́lọ́run ni àbí mo ní mò ń ṣe mérekù? Ní ìpèpè mérekù Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Kò dẹ̀ túmọ̀ sí pé gbogbo ìtọ́ bá gbá sọ̀rọ̀ mi màá ní mo fẹ́ gbà, àìpẹ́ ìtọ́ gbá sọ̀rọ̀ màá ní mi ò gbà. Ni mo máa ń tẹnu mọ́ fún ẹgbẹ́ ìṣesí mi refund policy. Èmi ò ń ṣọlẹ̀, ẹni ẹ bá àwa kì í ṣọlẹ̀, ẹni ẹ bá rí ẹ mú, àwa kò máa yí ṣọlẹ̀, ẹni ẹ bá rí ẹ mú. Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó bẹ́ẹ̀, ó ti tó ẹ̀yin lórí àgbáyé. Ṣe ara sáà ni tó túmọ̀ sí pé kí ni o, tí bá gbó lọ́wọ́ èèyàn, mo máa ń sọ níta máa pé tí bá gbó lọ́wọ́ ẹ, tí n bá ní tí ó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀, wá gbowó ẹ padà. Wọ́n máa ń dúró padà. Àwọn olùmọ̀ dúró padà fún jù. Iṣẹ́ wo ni ò ní ṣe? Ọlọ́run ló ń ṣe é. Ṣùgbọ́n tí ìbára yìí tètè ṣiṣẹ́ èèyàn máa ní wá gbowó ẹ padà. Nínú ọdún yìí, mo fi Ọlọ́run tó ní mí tí ó ṣèdájọ́ mi, tí ẹ̀dá Ọlọ́run kò lè gbà mí lọ́wọ́ ẹ̀ ju tó bá fẹ́ lọ pẹ̀lú àṣẹ ẹ̀, mo fi ṣẹlẹ̀ ní wípé àìmọye owó ni mo ti dá padà fún mi nígbà tí ìráyè ṣiṣẹ́ wọn. Tí ìbá dá padà, mo ti dóle. Ṣé mi tí mo lè lówó iṣẹ́ padà? Ṣé mo fẹ́ jalè nìyẹn? Tí bá ní mo gbé jẹ, ṣé ó lè dàbí mú mi? Ṣùgbọ́n Ọlọ́run tó ní ẹ mú mi. Ẹ jọ̀ọ́ o, Èmi èyí ṣiṣẹ́ fún yahoo o. Ẹni tó sọ pé ẹlẹ́bọ ni mí ṣiṣẹ́ fún yahoo o, ó ń rolè lọ́wọ́. Ó yá, ẹ kí sàrázálíkà. Nínú àwọn nǹkan tó fi àlẹ́ ìjì wa tọ́ra fi tako Islam gẹ́gẹ́ bí ìbéèrè yín, òun náà ni wípé wọ́n ní a sọ pé asóró tó wà lórí mọ́sálásí kán dáhùn béèrè tó wà ńbẹ̀. Àwa kọ́ la sọ o, ẹni tó sọ ẹ ti rí fídíò ẹ, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Nínú nǹkan tí wọ́n fi tún bí wá wípé a sọ wọ́n lá ní Abdullahi kán yọ kúrò nínú orúkọ Ọlọ́run, kán wá fi Abdul sínú orúkọ mọ́ kí ẹ máa jẹ́ láíláí bí àfa Abdul àfa láíláí. Ṣé ẹ ti mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ máa bì, ẹ sì máa wọ́n sì bí ọmọ yìí pé àwa o, ẹni tó sọ yìí ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ní tó ń wí yìí ṣójọ bẹ́ẹ̀ àbóyàtọ̀ náà? Ó sì bọ́ síta fúnra rẹ̀. Kí ni tó máa sọ ni wípé ó ní à ẹ wò mí o, inú tíra lòun ti ka tó ń sọ o. Bẹ́ẹ̀ ni ó ní kì í ṣọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀mí o. Ó sì ṣàlàyé gbogbo ẹ̀fúnra rẹ̀. Òun wí tọ́ba yóò lọ UK tiẹ̀ ni nígbà tí ó fi dé wàhálà ti bẹ́lẹ̀. Èmi náà wá mú kébí wọn ló kọ ti dáràn o. Ajíṣù yìí náà ni mo wà ní mo sọ wípé tó mi ò lè dínà yẹn pé mo kọ o, èmi è dínà yẹn o. Ṣùgbọ́n ohun tó wí èmi kò gbọ́ nínú ẹ̀kọ́ yìí. Kẹ́ni gbogbo àjọ̀dún là kírun fún ẹ òun àlè tẹ̀lé jíkú dìde kíní kan sóró mọ́sálásí kíní kan tó ń jẹ wọ́n lè jókòó ṣe àdámọ́. It's too ó wà ridiculous. Bàbá oní bàbá tó ṣàánú wa, ṣé n tó kù ní ká tó wá máa sọ pé a fẹ́ dúkù ẹ̀? Ṣé yẹn jákọ̀lé fún àyè ni? Bàbá lè ní kí n bọ́ síta, mo lè sọ pé rárá o, àrò àrífín eléyìí o, RMQK yàtọ̀ sí gbogbo eléyìí. Ṣùgbọ́n ọ̀tá lóun fẹ́ bẹ́ẹ̀ jagun. Ìwọ́n sọ pé ọláwìíjàre wọn ti ẹ̀ ní gbọ́ níbi tí wọ́n fẹ́ consider ẹ̀. Ní tó ṣẹlẹ̀ nìyẹn o, kì í ṣe bá a ṣe rí nìyẹn o. Nínú tó fi criticize wa, òun ni irú tẹ̀bẹ̀rẹ̀ náà níbẹ̀rẹ̀ wípé àsìkò Christian àti mùsùlùmí àti kìíní papọ̀ tẹ́sí òdẹ̀ ní wọnú ara wọn. Ẹnìkan wá bí wípé ṣáà ní máa ṣàṣírí Islam fúnrú àwọn yẹn ṣá. Mo ní kò jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ẹ àwọn àfa àti kẹ́kọ̀ọ́ kí wọ́n ọdún 8, ẹ tó lọ sí Cairo tó ti dé pọ̀ nù wa, kò sí pé ó wà nù wa o. Wọ́n sì kí ni ṣe àbọ̀ ọ̀pọ̀ ni. A ní wọn Nàìjíríà, a ní wọn abroad, a ní wọn ní Canada bẹ́ẹ̀. Alẹ́ nìkan ẹni wà ní Canada, wọ́n ní ìjọ rẹpẹtẹ, wọ́n kéwọ́n ní Cairo, wọ́n kéwọ́n ní Morocco, wọ́n wá wá sọ́dọ̀ mi after 12 òru náà dé sí Nàìjíríà lọ́jọ́ náà. Wọ́n ṣe dé sí airport báyìí, ọ̀dọ̀ mi náà wá sílé ìfowópamọ́ mi lé. Àjọ sọ̀rọ̀ sílẹ̀ fi mọ́ ni. Wọ́n ní pọ́ọ̀pù kílẹ̀ bá mọ̀ mọ́ kí n jókòó tì í. Wọ́n ní nísìnyí ní wípé àwọn tí wọ́n àṣírí jọ gan pé tí ìwé àṣírí kan bá wà tí èèyàn lè fi pàdé ẹ̀mí wà láì àwọn nìkan dárúkọ ẹ̀. Wọ́n ní báwọn ṣe ká gbọ́ àwọn ìwé yìí tó àwọn òrìrì orúkọ yẹn ló bẹ̀ o. Wà láì fẹsọ̀ fún lọ́jọ́ náà nìyẹn. Àwọn ìwé àṣírí yẹn làwọn tó takùn wá máa kà. Àwọn ìwé àṣírí bíi tẹ́lẹ̀ omi gbójúlé kò bá tó extraordinary, torí pé kò ká ní òjò mọ̀. Ó tún lè dàbí gbéraga, kì í ṣe gbéraga, torí ẹ̀kọ́ tẹ̀mí àgbà kọ́ wa yóò sì dá wa lójú. Ẹni wá sọ̀rọ̀ kan tó wú mi lórí jùlọ. Ó ní inú ẹ̀kọ́ yín tí mo wọ̀ láàrin oṣù 6 ní ọkàn mi fi balẹ̀ yàtọ̀ sí pé mo ń sáré kiri inú ayé. Ṣé ẹ mọ nǹkan kan tí gbogbo wa máa àti ibùdó ọ̀nà yìí lálàkọ̀kọ́ tẹ̀mí àwọn èèyàn wa fi máa ń le tí wọ́n fi ní gbọ́ tẹ́lẹ̀ bá sọ? Ìfọ̀kànbalẹ̀ ni o. Kí ló pé orí bẹ́ẹ̀ àbí orí bẹ́ẹ̀? Ẹ tààrà ni o. Bàbá ọkọ̀ yà kọ́ balẹ̀ ní pé gbogbo ilé ayé ìsìnkẹ́ tì í àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ṣe ẹ mọ reason, torí pé gbogbo ìbéèrè tó lè máa fún yín níbẹ̀rù ní ọkàn ẹ ti rí dáhùn sí one. Ẹlẹ́ẹ̀kejì, ajé ò lè halẹ̀ mọ́ yín. Ẹlẹ́ẹ̀kẹta, kò sí tó fẹ́ gbé yín kọ lọ lọ́hùn nítorí ẹ ti dọ́ lọ́hùn pé aṣọ́ba tó dá mi ti ẹ̀ yàtọ̀ sí tí mo rò pé tí mo fi ń sáré kiri. Torí ẹni tó bá gba Ọlọ́run ọ̀ríjínà gbọ́, tó mọ̀ pé Ọlọ́run ló ń ṣe òun, Ọlọ́run lè bẹ̀rẹ̀, Ọlọ́run ló pé, tóun bá rí jẹ Ọlọ́run ni, tóun bá rí jẹ Ọlọ́run ni, tóun bá rí mu Ọlọ́run ni, tóun bá rí mu Ọlọ́run ni, kò rọrùn fúnru ẹni bẹ́ẹ̀ láti wá gbàgbà jẹ kan ló ṣe òun. Understand yẹn la máa ní la máa fi mọ̀ pàjẹ́ kan kọ́kọ́ ló ń ṣe wá, Ọlọ́run ló ń ṣe dáadáa. Àwa bá tó wá báwọn èèyàn ṣe rò ó. Nínú ìbéèrè tí mo rí pẹ̀lú afẹ́ béèrè, má bínú. Nígbà táwọn kan wá interview mi nílé, kí n tó sọ pé àti ẹ̀dáhùn interview kankan mọ́, torí gbogbo interview ọ̀hún náà wọn àwọn tó wá interview wa ọ̀tọ̀ ní ẹ̀ àwọn àríkọ́ fẹ́ràn wa, torí wọ́n ní wọn lọ́mọ mùsùlùmí, ọmọ yàrá mùsùlùmí, inú àwọn náà sì inú àwọn náà dẹ̀dùn sí wọn. Bọ̀ ọ̀tọ̀ ní bí wọ́n ṣe bá wa sọ̀rọ̀, ọ̀tọ̀ ní báyé ṣe tún gbọ́. Àwọn bá sọ̀rọ̀ pẹ̀lú àníyàn tó dáa, wọ́n lè béèrè normal normal neutrally. Ibo la ti lọ? Owó kì í ṣòwò. Wọ́n wá sọ láàrin wa pé ẹ ṣé bí wọ́n náà lọ́wọ́ lọ́bẹ̀ ẹni wá dé lọ́jọ́ náà ẹ̀ tí mo sì lọ nìyẹn. Ẹni wá dé ilé mi, ó ní Mi.
Kí ló yé? Kí lẹni ọ̀hún rí? Bóyá kó lè yé mi.
Ẹ ṣeun sà. Ẹni abájọ táwọn èèyàn wá ń kẹ́kọ̀ọ́ yìí, èèyàn aládùúgbò ilé yìí náà kò lè lóun fẹ́ kẹ́kọ̀ọ́. Ilé adúrú mílíọ̀nù yìí bí olówó lè yìí náà wọ́n wá sọ wá sọ àmọ́ ìlówó àná Ọlọ́run mò ń jẹ. Àbí kí n má sọ fún yín? Àánú Ọlọ́run ìlò lọ ní wàá sọ ìmọ̀ ní ìlò lọ, àánú Ọlọ́run mò ń jẹ ìníṣẹ́ lápá. Mo lè jẹ́ wàhálà lágbo 5 rọ̀lẹ́ kí n bu gàrí sómi. Ọba Ọlọ́run ìfèrè pàmíṣá ní tí bá fẹ́ lọ́wọ́ máa ṣe fún mi. So ẹni wọn gbá ilé yìí náà ni mo gbọ́dọ̀ yàn ọ̀gá yín náà, wọ́n ní multi billionaire ní ọ̀gá yín náà. Mo ní yes. Mo ní tèèyàn bá kẹ́kọ̀ọ́ ẹ̀mí, ó lè lówó, lè má lówó, owó kówó. Ọgbọ́n ọ̀tọ̀ láyé ẹ̀, ìmọ̀ ọ̀tọ̀ láyé ẹ̀, owó ọ̀tọ̀ láyé ẹ̀. Ẹ̀ tọ́lọ́ bá fún mi. Àgbowó lọ, èmi náà mọ̀ pé màá rí ṣe ń bẹ̀. Ọlọ́run ṣàánú mi. Mo wá sọ fún yín pé lóòótọ́ ni pé Anabi Suleiman alayhi salatu wa salam, wọn kì í ṣòlòṣì. Àwọn náà dẹ̀ kọ́ pàlọ́ spiritualism. Ẹ wá jẹ ẹ bá ń bè lọ́wọ́ àwọn ọmọ ìyá wa mùsùlùmí tí wọ́n pè wá lẹ́lẹ́bọ̀ wípé kí nìdí tí Ọlọ́run dìídì fi la ayà mọ́lẹ̀ nínú Alukurani láti kílíà Anabi Suleiman wípé kì í ṣẹlẹ́bọ̀. Ǹjẹ́ tó ṣẹlẹ̀ sí wa yìí kọ́ ló ṣẹlẹ̀ sí ìjọ náà? Kí ni tó ṣẹlẹ̀ sí ni pé báwo lè ṣe máa kọ́ mùsùlùmí àti Kírísítẹ̀nì àti babaláwo lẹ́kọ̀ọ́ papọ̀ tó tọ̀ wọ́n ò ní ìdẹ́lẹ́bọ̀? Ọlọ́run nìkan ló ṣe wá fi díkẹ́tì Suleiman pé ara o, ó lè lo èṣù, ó lè lo àǹjọ̀nù, ó lè lo ẹbọra, ó lè bá sẹ́wọ́n ṣe, ó lè bá wèrè ṣe, ó lè bá mùsùlùmí ṣe àti Kírísítẹ̀nì àti gbogbo ẹlẹ́sìn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, mọ̀ káfárá Suleiman. Ọlọ́run tó yọ Suleiman nìkan ló yọ wá ní ọ̀rọ̀ yìí. Ọlọ́run tó declare Suleiman pé kì í ṣẹlẹ́bọ, òun nìkan ló kù tó lè dájọ́ wa tó ti rújú. Ó ní débi pé àwọn èèyàn ò mọ tá à ń ṣe, wọn ọ̀dẹ̀ fẹ́ bọ́ ta o. Àwọn kan ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jáde láti máa rẹ̀ pé ẹ má ojú kọ́kọ́ máa sọ náà nìyẹn o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí o. Ó ní kí n sọ pé àwọn RMQK wọ́n ṣáà dàbí láwọn fáwọn kan ti wà o, wọ́n gbógun ti Islam ní o, wọ́n ò wádìí o. Ìwọ tí Kùránì sọ fún ẹ pé kó wádìí kó tó dájọ́ tó dájọ́, báwo ló fẹ́ ṣe níwájú Ọlọ́run? Ìwọ tó bèrè lọ́wọ́ ẹ̀mí àgbà tó bèrè lọ́wọ́ wa rí àwọn tá a jọ mọ wọn káwá ní tá à ń ṣe rèé, yàtọ̀ sáwọn tí wọ́n lo fake page fi propagate ń tá ò ṣe. Ẹlòmíì bọ́ta ó lè báyìí, ó bọ́ra wọn lọ́wọ́ báyìí bí ọwọ́ aláwo, ó ní jàgàjàgà ìlú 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 ìlú, báwọn ará ìkúkẹ́ ṣe kíra wọn nìyẹn. Ẹgbọ́n èmi kò fún bíbí mo tún fọ́ wà láìpẹ́ ìmọ̀ kàn fún sẹ́ni nìkan ọgbọ́n àmà wà dáná àmà dáná kẹ́ ọlọ́mọdé àdáná. Wọ́n lè sọ fún yín èyí náà ni mo sọ fún yín last year, àbí sọ fún yín?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ní December ọdún tó kọjá kọ́hún.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn ní kẹ́ ẹ fi ìmọ̀ wòye kí ni 2025 ó bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀, pariwo pọ̀.
Lórí bá ní lówó mo láti wọ́n pọ̀ nínú ayé, mo láti wọ́n wà á pọ̀ lórí mi. Tẹ̀bá tún fídíò yẹn, mo ní pé ariwo máa pọ̀ lórí mi torí mò ń bá yíyí ni. Mo wá calculate ẹ̀ pé 20 plus, mo calculate fún yín pé 2 plus 0 plus 2 plus 5.
Pẹ̀lú five nọ́mbà yín.
Ẹ mo pẹ̀lú 9, mo wá calculate pẹ̀lú 9.
Nine.
Nígbà 24 ni wọ́n bí èmi, 2 plus 4, mo ní 6. Mo ní 6 plus March 3 tí wọ́n bí mi yẹn, 3 ní March báyẹn, ó jẹ́ 9. Mo ní 9 àkọ́kọ́ tàbá mo kan 9 tí universe vibrate, ó jẹ́ 9 èpè, ó lè jẹ́ 18, torí 9 plus 9 yẹn ó jẹ́ 18. 18 sì rè violence ni.
Ẹ wá lẹ̀ ti múra lẹ̀ dé.
Mo wá sọ wípé mo ti palẹ̀ mọ́ pé èmi ní kí ni ẹ máa padà gbègbè yín o, mo ní ẹ lọ kọ́lẹ̀ o.
Mo rántí.
Pé next year yẹn 9 yẹn èmi máa ń bá láyé tèmi. Níta yìí bá ń bá yìí lè máa bá yìí. 2025 tàwa yìí nísìn, èmi vibrate 9 yẹn gangan, tọ́jú yẹn vibrate gangan, òun lè vibrate. That is 9 yẹn tí bá àjẹmọ́ 2025, ó fún wa ní 9 yẹn kí n padà. Tẹ́bá ṣáà gbogbo pé 2 plus 4 plus 3 plus 2 plus 2 plus 5. Mo calculate day àti month tó bí èmi 2025 báyẹn, ó wà fún wa ní 9. Kí ni o tó sọ fún mi? Ó ní ariwo á pọ̀. 9 is number of popularity. Ó dáyé máa gbá ìwọ mi. Mo ní kí ló ń ṣe gan? Ìbínú wa pọ̀, wọ́n wá create war, the year of war. Ó ní but gẹ́gẹ́ bíi pé 9 is god of war, ó ní pé wọ́n fẹ́ fi fún mi ní dignity àti popularity ni o. Ó máa darí ẹ lọ́kọ̀ kàdí, ó mọ̀ sọ fún yín, ẹ pọ̀ tó lè sọ fún wọn nílẹ̀. Ó máa darí ó ní but torí pé mo sì lómi lẹ̀, èmi lè palẹ̀ wọ́n pé let's go there náà, ogun ẹ̀yọ́ lè rí fẹ́. Ó máa wá di opportunity fún mi, ṣùgbọ́n ló ogun ni. Ẹ tó wáyé pé irú 9 bẹ́ẹ̀ ni tọ̀dọ̀ tiẹ̀ bí irú tọ̀dọ̀ tèmi, ogun la fẹ́ jà nínú ọdún yìí o. Múra òbí tí ogun la fẹ́ jà nínú ọdún yìí o.
Gbogbo ariwo tí wọ́n pa yìí wà máa mọ́ sani ní lùgù. I did not feel anything. Baba did not feel anything. Àwọn ènìyàn did not feel anything. We did not feel anything. The only feeling ta ní bẹ́ẹ̀ tó jẹ́ bàbá ló jẹ́ kí èèyàn pè wá ní kékeré, kí èèyàn kan ẹ̀ tó bá secret court. Mo wọ ìfẹ́ ṣẹlẹ̀ wájú Ọlọ́run.
Ẹni tó bọ́ta tó ní ká pa òun tàbí pé pààyàn pààyàn níwájú. Àwọn èèyàn pààyàn òun lè ṣe fún ìyàtí máa bá tiẹ̀ jẹ́. Ẹni tó ní ẹ̀kẹ́ pàtẹ́mí kẹ́kẹ́ bá láyọ̀ ẹ̀ pàtẹ́mí rárá o. Àwa ń sọ̀rọ̀ dolórí rẹ ni, àwa kì í ṣe kà. Ẹgẹ́ ẹ̀kọ́ tiwa, ẹ̀kọ́ ìkàkọ́, ẹ̀kọ́ aláburúkọ, ẹ̀kọ́ abatẹnijẹ́kọ́, ẹ̀kọ́ pátáyé èèyàn ṣe ni. Tó ẹni wáyé pé kú ló ń wá kó wọ́dọ̀ àwọn oníkú síwájú, àwa kì í ṣe bẹ́ẹ̀. Bàdàn ò bá kàn ẹ́ fàmínà lọ. Ẹni tó bá ní lédì, báwo lè fẹ́ ṣe rẹ̀ wájú Ọlọ́run? Àwa méje ni kì í ṣe èèwọ̀ ní kéèyàn parọ́ mọ́ yàn. Ìwọ tí wọ́n parọ́ mọ́ òun ni kò mọ̀ pé á Ọlọ́run mo dúpẹ́. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o, a kì í ṣe Ọlọ́run o, a lè bá pera wa lọ́lọ́run. Tí àṣìṣe bá wà nìkan já pera wa ká bára wa wí. Nínú ẹ̀kọ́ tí RMQK ń kọ́yàn tó yá sí pé tí ìjọba bá fẹ́ ní interest nínú ìjọ kan láyé, RMQK ló máa kọ́ ní interest nínú ẹ̀. Ẹ bèrè pé kí ni reason?
Kí ló fà á?
Ẹ máa ṣe bàbá. Ìdí tó fà á ni wípé àwùjọ tí Christian bá wà peacefully pẹ̀lú mùsùlùmí àtòníṣẹ̀ṣe tí wọ́n ní mímọ̀ kan pawọ́pọ̀ tí wọn ò dẹ̀ jà, àwùjọ yẹn máa ran ìjọba lọ́wọ́. Àwùjọ yẹn ò lè takò ìjọba láéláé torí pé, excuse me, wọn ò lè kórìí gbogbo wọn sákò. Mùsùlùmí á sọ tiẹ̀, Christian á sọ tiẹ̀, babaláwo á sọ tiẹ̀, ọ̀rọ̀ wọn ò dẹ̀ lè jọra wọn. So nítorí bẹ́ẹ̀, àwa gangan la gbè fúnjọba.
Ó dà mo gbóríyìn fún yín fún bẹ́ẹ̀ ṣe ń dáhùn. Ìkan lára àwọn tí wọ́n ṣiṣẹ́ gbẹ́nugbẹ́nu, ìyẹn ni pé tí wọ́n fi èrò wọn hàn nípa ń tẹ́ gbé dání àti tẹ́ ń ṣe, wọ́n sọ ọ́ débi pé àwọn ọmọ ẹ̀mí àgbà wọn nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹnu wọn dùn débi pé bó o bá ṣọ́ra ó sì dára wọn.
Ẹ ṣe ìwé ìtẹ̀lẹ̀ yìí dùn mí.
Mo sì ń ṣàlàyé mi.
Ó yá náà.
Wọ́n wá sọ débi wípé wọ́n ní àwọn ní access sáwọn ẹ̀mí kan, àwọn sì lágbára láti lo àlùjànnú, kò síṣẹ́ ìyanu táwọn ò lè ṣe. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ṣe wá wà yìí, sẹ́ni tó bá ti wá kọ́ ẹ̀kọ́ lábẹ́ RMQK kò lè níṣòro ni?
Ẹ ṣe. Wọ́n máa ń sọ kiri kan lórí ìjókòó yìí tá a bá ń ṣe ájú òbí, wọ́n máa ń nínú ní prayer point. Àyẹ̀bẹ̀ máa ń sọ wọ́n náà bá ní prayer point. Kí ni reason ni pé àwa ti fọ̀rọ̀ tiwa lẹ̀fọ̀ lọ́wọ́ wípé gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa, ìtọ́lọ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi tó kàn tí wa gbé adé nìyẹn o. Tó bá ṣẹlẹ̀ sí wa, adé tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Lórí àgbẹ̀ ìta máa ń jó ni gbogbo kára máa ń sọ délé lọ́dọ̀ tiwa, máa ń sọ dé ẹ̀rẹ́ ni, torí pé àgbà pé tó bá ṣe wá dáadáa o, ìtọ́lọ́ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Èyí tó bá ṣẹlẹ̀ láburú, ìtọ́lọ́ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Lóòótọ́ ni wípé nígbà tí dábẹ́ àwọn bàbá ah ń wá burú yẹn ni òun fẹ́ wá bí ó wà. Wàláhì, ó fẹ́ ṣẹlẹ̀, ìyà ní ṣẹlẹ̀ ni nígbà tá a ti dábẹ́ wọn. Ẹ bẹ́ẹ̀ ni nínú wa ó kú lọ́dọ̀ wa, mọ́tò lè tún fẹ́ lọ dààbò, wọ́n lè gbọmọ kókó síwájú, wọ́n gbéyàn síwájú, wọ́n pọ̀ tí wọ́n jọ wà ní mọ́tò èèrà wòra wọn. Kò túmọ̀ sí pé èèyàn ò lè kú o. Ọlọ́run ló lẹ̀mí o, ṣùgbọ́n Ọlọ́run fi yẹn pọ́n wa lé, ó fi pọ́n àwọn ẹ̀mí Ọlọ́run lé lára wa, ó fi pọ́n ẹ̀mí àgbà lé, ó fi pọ́n iṣẹ́ wọn lé. Ẹ̀sán sàn kò sí pé nǹkan kò lè ṣẹ́ ní bọ̀dì. Ọlọ́run ló ní gbogbo wa o. Àrà tó bá wù ló lè fi wá dá o. Bọ̀ èyí tá a sì ń rí òun làwa ń sùn yìí o. Ẹ̀gẹ́ látara bẹ́ẹ̀ wá ní wípé kò wá ń ṣe wípé àwa sọ pé àti lágbára lórí gbogbo nǹkan, kò sí tá a lè ṣe. Rárá o, rárá o.
Pé rárá o.
Rárá o. Ọlọ́run ló ní ìmọ̀, Ọlọ́run ló lágbára. Aláwọ̀ ẹ̀mí mímọ́ máa ń láwọn òṣìṣẹ́ alágbára, ẹ̀mí àgbà máa ń láwọn ò lágbára. Gbogbo kálukú wa náà tá a máa tẹnu ní pé mi ò lágbára, ṣùgbọ́n a máa ń gbìyànjú. Kéèsì ẹ̀mí àgbà máa ti ṣe bí 1 million. Bẹ́ẹ̀ bá gbé wájú wọn ní ah ìjà ẹ̀ máa lọ bẹ̀rẹ̀ káwọn máa bá yín bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run máa fi ṣe kòǹgẹ́. Ṣùgbọ́n ọmọ kékeré tóun bá fẹ́ present case, nítorí pé ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní kò ìráṣìṣe inú ayé rí, ó lè ní ẹ bá gbé bọ̀, torí pé orí pé bàbá máa ń ṣe, òun náà ti ṣe rí, Ọlọ́run ti gbọ́wọ́ ẹ̀ ṣe rí, Ọlọ́run ti gbọ́wọ́ ẹ̀ ọ̀gá ẹ̀ ṣe rí, tó lè ti rí gbogbo ẹ̀sìn fún lẹ́rìí. Àwọn òbí ọ̀gá ṣe, ọ̀gá ṣe, èmi kan ṣe láì mẹ́ta, ẹ má gbé ẹ bá sanwó náà sílẹ̀ ẹ̀ náà ṣe, ẹ sanwó, ẹ má wọlé. Ẹgbẹ́ irú ẹni bẹ́ẹ̀ yóò ní kẹ́ sanwó ni yóò máa ní a lè ṣe ó kàn lẹ́nu ni o. Ọlọ́run ló ń ṣe o, ṣùgbọ́n ó máa ń lo àwọn ẹ̀mí láti ṣe.
Bó bá wá rí bẹ́ẹ̀, ẹ kì í ní prayer point, ṣe é máa ń gbàdúrà?
Ẹ ṣe, a máa ń ṣàdúrà. Àdúrà tí bá ṣe, ọkàn mi balẹ̀ kó ti gbà, ṣùgbọ́n mi ò ní prayer point kan pé tí mo fẹ́ rí Ọlọ́run ṣe báyìí. Mo máa ń fà lọ́lọ́run. Ọlọ́run, ìwọ ló ní mí, ìwọ ló dá mi, ìwọ ló ṣẹ̀dá mi. Àdúrà tiwa nìyẹn o. Lóòótọ́ ní gbogbo tó wà ní ayé ìwú mi o, èyí tó bá ti ní pé màá níbẹ̀ tí ò ní mú mi ta lulẹ̀, Nǹkan kan ní wọ́n fi challenge gbogbo ẹni tó wà láyé. Mo máa ní bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run kó yẹnu tiẹ̀ dọ́dọ̀ ẹ̀jù mi lọ. Èmi ládùúgbò àkànṣe máa ń ṣe láti kékeré. Ó dẹ̀ dá mi lójú ní ìgbàgbọ́ àti àrídájú wípé àdúrà yẹn ló gbé mi débi tí mo wà yìí. Kí làdúrà náà ibi tí mo wà yìí tí mo mí ní pé ojú ọ̀nà tí mo wà yìí. Kí làdúrà náà ni pé ìdìnnà siratal mustaqim. Gbogbo kálukú ló mọ ọmọ mi. Ọlọ́run fi mojú ọ̀nà tó fẹ́ tó dúró déédéé. Mo wá bára mi lójú ọ̀nà yìí. Ṣé ìwọ wá fẹ́ sọ pé kò dúró déédéé mọ́? Àbọ̀lọ́wọ̀ gbàdúrà, àbọ̀lọ́wọ̀ kì í gbàdúrà. Ẹ tó bá lè bá mi interpret ẹ̀ bóyá yóò tún yé mi. Èmi rẹ̀ di wọ́n kùn fún kéèyàn bá mi sọ pé àwọn tó ń sọ yóò rí bẹ́ẹ̀, wọ́n kùn fún. Mi ò lébi ni wà ní píìkì mímọ́ o, ṣùgbọ́n o wọ́n ti bèrè pé mọ̀kámọ̀ wo ni mo wà. Mo sọ pé mọ̀kámọ̀ wo ni mo wà. Mọ̀kámọ̀ tí mo wà ní mọ̀kámọ̀ mímọ̀ níwọ̀n ba èyí tí mo mọ̀, mi mo mọ gbogbo ayé kọ́ o. Mo ṣe jẹ́ nìyẹn sọ.
Ìbéèrè tàbí kájí ẹ̀ rèé nítorí àsìkò. Pẹ̀lú gbogbo àǹfààní agbára eléyìí tí òkìkí ẹ̀ ti kàn wípé lábẹ́ RMQK kò sí nǹkan ọ̀hún tí ò lè ṣeé ṣe, kí láǹfààní tàbí àǹfààní tó lè ṣe fún ìlú tàbí tẹ́ ẹ ti fi ṣe fún ìlú tàbí ṣé ẹ lè fi yanjú ìṣòro ìlú, lọ́pọ̀lọpọ̀ ń béèrè pé kí lẹ ti wá fi ṣe o.
Ẹ ṣe, nítorí pé kò ṣe pé ajẹ́ni tó ń polówó kùsẹ́ẹ̀dì kò lè jẹ́ káyé mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, nítorí wípé kò ń ṣe pé àkànfẹ́ máa fi pa tó bá yẹ kó wọ́n la fi ń wá bàbá àìgbàgbé ẹ̀. Testimony làwọn máa give. The more they give testimony, the more èrò fi pọ̀. Abẹ́ẹ̀kọ́ ni bọ̀ kò sí testimony lọ́dọ̀ wa, ẹ̀mí ń gbéyàn ẹ̀mí ń bo ẹ̀kọ́ la kọ́ àwọn ṣe ní sásẹ̀lẹ̀ onímọ̀ ṣẹlẹ̀ àwọn tó sọ pé àjọ̀dún àjọ̀dún kò bá dà kó sọ pé onímọ̀ àjọ̀dún ni wá ní ti máa sọ yẹn bọ̀ wọ́n pé alájọ̀dún ni wá, àwa kì í ṣe alájọ̀dún. Alájọ̀dún àwọn tó máa ń kó fìlà mẹ́jẹ ẹ ẹlòmíì lè tó ẹ múra kó tó fìlà ní kó tó kíní kan kó máa gbé àwọn yẹn já wìláyà tiwọn àbí alájọ̀dún ní irú ẹlòmíì máa pẹ̀lú wọn irú ẹ. Àmọ́ lọ́dọ̀ tiwa táwa fẹ́ pè nínú Islam, tó bá pẹ́ nínú ẹ̀sìn la fẹ́ pè á lẹ́ni ẹni ẹ wọnú Ọlọ́run lójijì, wọnú Ọlọ́run lójijì rẹ kó máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n alájọ̀dún tí gbogbo ayé mọ̀ bí wèrè kankan ni. Ẹgbẹ̀rún mọ́jọ wèrè lójú yín lọ ṣé mo lọ bí. Àwọn ẹ̀rọ lọ sórí torí bẹ́ẹ̀ ká wá sọ pé àǹfààní wo la fi ṣe ayé mọ́ yẹn ló ti di àǹfààní. Táwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí béèrè nínú ilé wọn, á ti ṣàǹfààní sínú ilé wọn, kò mọ̀ ní o, kò mọ̀ báwa ni wàláì, kò mọ̀ báwa ni, nítorí bẹ́ẹ̀ àwa kì í pariwo ẹ̀. Tí bá ṣe nǹkan fún yàn, tẹ́ni ẹ bá sọ fún yàn, mi ní ṣòro fún wọn láyé, mi ò fẹ́ ìṣesí tèmi nìyẹn. Tí bá ṣe nǹkan fún ẹ, tó bá sọ fún ẹ tó káàsì mi ni mo fẹ́ kó mi sáà dọ̀wọ́ ẹlòmíràn tún bọ̀, má sọ fún anybody. Yóò dúpẹ́ fọlọ́run iṣẹ́ ìgbà dúpẹ́ fún mi tó ẹ kọ́pẹ́ ni. Tí bá sọ bẹ́ẹ̀ ṣe kí náà máa dúpẹ́ fáwọn ènìyàn Ọlọ́run rárá o, èmi mo re ni o, torí tí mo bá pàdé lọ́dọ̀ àwọn ènìyàn Ọlọ́run yẹn, wọ́n ti ṣe Ọlọ́run fún wa. Now, kí láǹfààní wa fún lù nígbà tí corona dé? Ọ̀rọ̀ jáde pé ó yẹ ká lè wá solution fún corona, ó yẹ ká lè gbé gan. Tí nǹkan bá ń bọ̀, àwọn ìmọ̀lá sọ nǹkan báyìí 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 ń bọ̀, báyìí báyìí ní kẹ́yìn ṣe palẹ̀ mọ́dé kó má bàa kàn yín. Ló fi já sí pé ìjì ayé kì í gbé wa náà kó tó bí a ti máa palẹ̀ máa fẹ́ rẹ́rìn ni yá á Ọlọ́run máa tóbi o, o sì tún sọ pé ó ṣe báyìí, ó sì tún ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sì gbẹnu àwọn ẹ̀mí ìwí báyìí, ó sì ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe pé kò wù wá láti ran Nàìjíríà lọ́wọ́. Ǹjẹ́ Nàìjíríà gbé ọ̀rọ̀ ìsíwájú ẹ̀mí àgbà wọn á láti ní gbéraga? Ẹ̀yin ẹgbẹ́ wá wò, ẹ lọ gbé báwọn wò. Èmi kúkú kọ́ táwọn ẹni pè sọ́dọ̀ ara mi ni. Kí federal government Nàìjíríà dìde pé àwọn oníṣòro báyìí, àwọn oníṣòro báyìí, àwọn sì káwọn ènìyàn lọ́wọ́ ṣe ẹsẹ̀ ìfìyẹn náà challenge RMQK wò. Ẹ jẹ́ àkọ́jọ́ dúró. We are talking about power now, àbí? Ẹ jẹ́ àfi ṣe practical ní tí gbogbo kálukú sáfù kálukú jẹ́ bẹ̀rù nìyẹn. Tó ẹ bá lórí kè wá rí ilé o àbí wọn rí ilé o, ẹ challenge pé táwọn ẹ̀mí ẹ bá wà lóòótọ́ o, tó sì dájú pé Ọlọ́run rán wọn lóòótọ́, wọ́n sì dá àǹfààní fún wa Nàìjíríà ìpè kọ́ wá fẹ́ wá bàlú wa jẹ́. Ẹni Nàìjíríà ní ìṣòro báyìí, ìṣòro báyìí, wọ́n fún wa lọ́nà àbáyọ sí. Nígbà kòrónà yẹn mo sọ bẹ́ẹ̀, mo ṣe fídíò ìjáde lórí ẹ̀. Èmi kọ́ mo ṣe fídíò ẹ̀ kọ́ sẹ́yìn fún ìṣòro sí mi, mo wá dáwọ́ ẹ̀dẹ́ wá gbé fídíò sí. Ẹni sọ pé ẹ kí ọ̀nà àbáyọ solution wa o, àwọn bàbá sọ solution, ọ̀nà àbáyọ wà o. Ṣùgbọ́n tí Nàìjíríà bá ní solution, wọ́n request fún. We are attending to people upon request. Wọ́n ní Bíbélì sọ pé béèrè, wọ́n sì fi fún ọ. Ẹni tó bá béèrè la máa fi fún, ẹni tí ò bá béèrè àwọn ò ní fi fún. Ẹ bá ń sọ fún gbogbo mùsùlùmí àgbáyé kọ́kọ́kọ́ dẹ́jọ́ dúró ná, ẹjọ́ ti tó. Lọ́jọ́ kan à ń sọ̀rọ̀ kan ní èrè náà fẹ́ràn ọ̀rọ̀ yẹn. Bàbá ní kéwò kábíyèsí Olúwa ni.
Wọ́n ní tí àwọn kan bá ń bá ẹja àti wọn pásítọ̀ yóò dé, tí wọ́n wá sọ pé wọ́n ẹ kíní kan ṣe lè ṣe kíní kan ṣe lè tú ẹ tí wọ́n ṣe kíní ilẹ̀, wọ́n ní má bàa fà wàhálà. Tó máa sọ fún wọn ní pé ẹ̀yin ẹ mú oríṣiríṣi different irú tó bá wù yín mẹ́ta, ẹ mú wá sọ́dọ̀ tí ẹ tún mú mẹ́ta míì, ẹ mú sọ́dọ̀ tiwa náà kó jẹ́ irú kankan náà. Wọ́n ní dábàá tó wá Gẹ̀ẹ́sì gbogbo orúkọ kan náà ẹ mẹ́ta tán, ẹ wá jẹ́ káwọn tún mẹ́ta yẹn lẹ̀, káwọn tó ń takò yẹn náà kàn fi Ọlọ́run táwọn láwọn gbàgbọ́ tún mẹ́ta yẹn lẹ̀, káwọn ẹ̀tọ́ lọ́wọ́ pẹ̀lú gbogbo wa, torí gbogbo àwọn ànábì Ọlọ́run máa ní Ọlọ́run ṣé wò kárí, Ọlọ́run dẹ̀ dáhùn. Abraham béèrè, Ọlọ́run ní pín ẹyẹ, pín ẹja, pín ẹran sọ́nà mẹ́ta, ọ̀nà mẹ́rin. Tó bá ti wá gé wọn tán pé wọ́n wá dé lóhùn, wọ́n sì dáhùn. Wọ́n challenge ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì dáhùn. Wọ́n challenge ànábì sọ́ọ́líù, Ọlọ́run dáhùn. Kí ló dé tí wọ́n challenge Ọlọ́run tiẹ̀ tí ò dáhùn? Tẹ wá lè mọ̀ pé RMQK o, iṣẹ́ Ọlọ́run là ń ṣe, àṣeṣe ẹbọ, àṣeṣe secret court. Bàbá wa ní pé gbogbo ẹni tí wọ́n ní kí wọ́n ṣe mọ reason, wọ́n ní sọ ní gbogbo àwọn tó ń pariwo pé wọ́n dè wọ́n mọ́lẹ̀, àìkíní kan ló dè wọ́n mọ́lẹ̀, àgbà kan ló ṣe wọ́n yẹn. Wọ́n ní Ọlọ́run á tú wọn látọwọ́ wa. Wọ́n ní kí nìdí tọ́lọ́run máa fi tú wọn látọwọ́ wa? Wọ́n ní kéwú sórí gbogbo ẹni tí Ọlọ́run bá dè, kò sẹ́ni tó lè tú o. Kódà wọn ò ní gbé déwájú èèyàn tó lọ́lọ́run ló dé. Sórí tí wọ́n bá gbé déwájú ẹ, tó o bá fi lè tú èèyàn ló dé, kì í ṣe Ọlọ́run. Wọ́n ní gbogbo òṣòro tí wọ́n ń dààmú sí ẹ, jẹ́ kí wọ́n gbé wá, èmi màrú màá tú, wọ́n á lè mọ̀ kọ́ lóde.
Kò ní jù bá lọ o, tó kù tò ní.
Bẹ́ẹ̀ ni.
Nígbà bá tó di jọ́ Bọ́lọ̀ ń bá kọ.
oṣù 3 láti pàdé. Bọ́lá bá kọ ẹ, oṣù 3.
Bọ́lọ̀ bá kọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bọ́lá bá kọ ni.
Àtúnṣe ṣe.
Yes,
Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ìdáhùn yín o.
Yes, sir.